Kọ́mọ mi máa kú, kọ́mọ mi máa kú o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó, ọmọ láṣọ. Kọ́mọ mi máa kú, máa kú sẹ́ o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó, ọmọ ọmọ láṣọ. Ọmọ o, bọ̀ wálé o. Ẹ̀yin ọmọ alálùbáríkà, ẹ dákun ẹ bọ̀ wálé. Torí pé ìwọ ṣáláyọ̀ mi. Bí iná bá kú yóò fẹ́ẹ́rù bòjú. Bọ̀gẹ̀dẹ̀ bá kú yóò fọmọ ẹ̀ rọ́pò. Lọ́jọ́ tá a bá dàgbàdàgbà tààrẹ bí ogbó yẹ. Ṣèbámọ́ ẹni náà ni ó sì ní. Àdàbà jẹun kù fẹ́yẹlé, òrófó jẹun kù fáwọ́kó. Fọ́fọ́ àtìrí lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ náà lọ́mọdé rí. Ó dúró mi o, ọkàn mi gbọgbẹ́, inú mi bàjẹ́ o, ayé ẹ má fọmọ dá mi lágara. Ọmọ mi o, kúbó ajá kúbó, ajá kúbó, kúbó, mẹ́rin ajá ọmọ rẹ̀ o. Ajá kúbó, kúbó, ajá kúbó, ajá kúbó.
My name is Folajomi. I'm a single mother, classy, elegant, and caring. The best gift ever God gave me are my children, Fola and Jomi. When my children are happy, I'm happy. When they are sad, I am sad. As a matter of fact, it's like we breathe in the same air. We have the same feeling. Whatever it is is going on with them, it definitely has to be going on with me. My children are my world. They are my everything. And I love them to the moon and back. But right now, I'm broken.
Kọ́mọ mi, kọ́mọ mi máa kú o, Sẹ́ o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó, ọmọ ọmọ láṣọ. Ọmọ o, bọ̀ wálé o. Ọmọ mi, ìwọ ṣáàlà ọmọ mi o. Ẹ̀yin ọmọ alálùbáríkà, ẹ dákun ẹ bọ̀ wálé. Torí pé ìwọ ṣáàlà mi. Bí iná bá kú yóò fẹ́ẹ́rù bòjú. Bọ̀gẹ̀dẹ̀ bá kú yóò fọmọ ẹ̀ rọ́pò. Lọ́jọ́ tá a bá dàgbàdàgbà tààrẹ bí ogbó yẹ. Ṣèbámọ́ ẹni náà ni ó sì mí. Àdàbà jẹun kù fẹ́yẹlé, òrófó jẹun kù fáwọ́kọ́. Bọ́fà tìrí lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ náà lọ́mọdé rí. Ojú ro mi o, ọkàn mi gbọgbẹ́, inú mi bàjẹ́ o, ayé ẹ má fọmọ dá mi lágara. Ọmọ mi o, kúbó, ajá kúbó, kúbó, ajá kúbó, kúbó, mẹ́rin, mẹ́rin, ajá bọ́mọ rẹ̀ o. Ajá kúbó, kúbó, kúbó. Ajá kúbó, kúbó, ajá kúbó, kúbó, mẹ́rin, mẹ́mọ́, mẹ́mọ́ bí ajá bọ́mọ rẹ̀. Kọ́mọ mi máa kú, kọ́mọ mi máa kú o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó, torí pọ́mọ yé láṣọ. Kọ́mọ mi máa kú, máa kú sẹ́ o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó, ọmọ ọmọ láṣọ.
Rollins,
Are you serious? What are you doing here?
my kids attend this school.
Same as mine.
Irọ́ ni, torí kò lè jẹ́ bíbá ilé àwọn ọmọ ẹ̀ ń wá kí má da ẹ mọ̀ kí má tí ì rí ẹ.
School táwọn ọmọ mi ń wà lélẹ́yìí, you know I am a very busy person.
I know, I know.
As a matter of fact, nǹkan tó gbé mi débi balẹ̀ ni wípé wọ́n ní school bus wọn bàjẹ́ lánàá.
Yeah,
Pé èèyàn kan ló wá drop wọn sílẹ̀ àná. Mo kàn ní kí n wá dúpẹ́ fún ẹni náà ni.
that's me. That's me. That's me. I did that. Ṣé kìí ṣe Tito àti Tinú?
Ìwọ ló wá. Those are my children.
What? Serious?
Thank you very much. Ó ṣé gan.
Oh, you're welcome, darling. You're welcome.
Owó bá mi drop wọn, ó ṣé, mo dúpẹ́ fún ẹ.
Èmi ni. Èmi ni.
Ah ah, ó ga ojú tó rí ẹ gbó o.
Ah.
Ó kàn ń tóbi sí, ó kàn ń fine, ó kàn ń fresh sí ni.
Èmi. Mo ń set ni. Mo ń set.
Ó ga jù, fine girl.
Eh? Thank you.
Ó ṣé.
Thank you.
And then, Fọlájọmí, I'm sorry about the loss of your husband.
Thank you. Eh? Ìyẹn mo ti gbé kúrò lára.
I know, ṣé mo kí mi àti àríra lásìgbà yẹn?
It's nothing. Because I know you're a busy person here and there.
Yeah.
Are you still saving the country?
Oh, why not?
What? Are you serious?
What can I do?
Let me collect your number. We have to catch up with old times.
Oh, sure.
Our children need to play date. It's very important. Is oh yeah, call it for me.
00 66 22.
00 66 22.
Máa gbọ́ bọ́dà mi. Owó yẹn ìyẹn ò ṣe problem. Ṣó ti yẹ? Ìyẹn ò ṣe wàhálà.
Ìwọ ṣáà ti máa múṣẹ́ wá. Ìwọ ti máa múṣẹ́ wá, kò sí wàhálà. Ó ti gbogbo nǹkan ti plumb yẹ. All right, talk to you later. Wàá gbá yìí.
Alpha.
Ẹ wá ń pohùn dà, ẹ ń pohùn dà láìsí àfi bí ọ̀gá. Ọ̀tọ̀ lóhùn tẹ́ kọ́kọ́ lóhùn gbà tẹ́ ẹ wà lórí kọ́ọ̀lù. Ọ̀tọ̀ lèyí tí ẹ máa ń lò gangan gangan tí mo mọ̀ yín mọ́. Èyí tí mo.
Ọmọ ayé.
Kábíyèsí o.
Ṣọ̀rí lórí títì. Àfi kò dàbí ọ̀gá tó lè paṣọ ìṣídà ní kíá. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ohun tí mo ní pọ̀ gan-an.
Ọgbọ́n. Ọgbọ́n.
Mo lè sọ pé Alpha. Alpha náà. Aláyé Alpha sẹ́.
Ó sàn. Sọ́ọ̀lì.
Mo dẹ̀ lè sọ fún ẹ pé Alpha, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Títí náà ń pè bẹ́ẹ̀, that is what we call street. Orí ẹ gbọ́dọ̀ ṣe kí ni?
Orí rẹ gbọ́dọ̀ máa pé.
Orí ẹ gbọ́dọ̀ máa pé. Ohun tí mo sọ fún ẹ, mi ìfẹ́ ṣe kí ni, mi ìfẹ́ ṣúgà kóòtù ẹ ní.
Ó yé mi.
Kórí ẹ máa ṣe kí ni?
Kórì mi máa pé.
Kórí ẹ máa pé. Tí mo bá sọ fún ẹ nìyẹn. Mú nǹkan.
Ṣé rí, ìfẹ́ yìí kọ́rọ̀ mi dàbí ọ̀rọ̀ ẹlẹ́wọ̀ ẹ̀tù tó ṣe pé ó wá tọrọ ẹ̀wù ẹ̀tù ni. Nígbà wá dé wọ́n fóúnjẹ lọ, ibà ń jẹun. Ibi títí ń jẹun ni ó bá rántí pé ẹ dákun, ẹ̀wù ẹ̀tù yín ni mo wá gbà o. Ẹni tó wọlé sìn ti yá ẹ̀wù ẹ̀tù ó ti lọ. Ẹ dákun, ẹ jẹ́ n fi ọ̀rọ̀ ọtí lẹ́nà. Àlàyé ìyà ń jẹ mí. Àìsàánú mi. Mo sì tẹ́ bá mú mi mọ́ra, tẹ́ fà mí mọ́ra, mo lè ṣe ọmọ o. Mo ṣe ọmọ, ẹ jèrè mi o. Èmi yìí sì dalẹ̀. Èmi yìí dalẹ̀. Ṣé gbọ́, bí yóò ti dáa fún mi, ilẹ̀ mi ń wá. Bí yóò ti dáa fún mi, ilẹ̀ ń wá. Ẹ dákun, ẹ dákun, jẹ́ kí èmi náà bẹ́gbẹ́ pé. Èyí tèmi náà mo tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn kiri tí mo mú yàn kiri, ó ti sú èmi náà, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ó fẹ́ lówó.
Mo fẹ́ ní.
Àbí?
Ẹ dákun.
Ó yá, mú nǹkan.
Kí n mú nǹkan.
Mú nǹkan!
Kábíyèsí o. Mo ti mú. Tẹ́ bá lè ṣàánú mi, inú mi ó dùn. Ẹ dákun. Ẹ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ìyá.
Sit down. Àní èrò làwà, kí ló ṣe ẹ́? Jókòó. Jókòó.
Inú èmi náà káyé mi ó dáa ni.
Ó fẹ́ lówó.
Mo fẹ́ ní.
Ó fẹ́ débi gíga.
Mo fẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Ó fẹ́ bá wọn lọ́lá ọlọ́lá jẹun pọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ dákun.
Ó fẹ́ kí ìwọ náà lè gbé mi jáde. Bí mi ṣe gbé ẹ jáde.
Ó ti yé yín.
Ó ti yé mi.
Ó yé yín.
Ó yá, mú nǹkan. Gbé mú! Láti wákàtí tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ yìí lọ. Ó gbọ́ ìṣẹ́jú tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ yìí lọ. Ìwọ kan ronú nǹkan tó lè dòwó, fi tó kù lẹ̀ fún mi, ó ti lówó. Yáàsìn. Ọmọ ya.
Bàbá kú yóò fọmọ ẹ̀ rọ́pò.
Yáàsìn.
Kí n kọ̀ ronú
Lọ́jọ́ tá a bá dàgbàdàgbà sáré bí ogbó yẹ. Ṣèbọ́mọ ẹni náà ni ó sì mí. Àdàbà jẹun kù fẹ́yẹlé, òrófó jẹun kù fáwọ́kó. Fọ́fọ́ àtìrí lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ náà lọ́mọdé rí.
Ó ṣe gan. Thank you.
Ojú rò mí o, ọkàn mi gbọgbẹ́, inú mi bàjẹ́ o, ayé ẹ má fọmọ dá mi lágara, ọmọ mi o.
Ẹ ra sà. Ẹ kú jókòó sà. Yes sà, ṣe enjoy oúnjẹ yín?
Oúnjẹ yẹn dùn gan.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ó ṣe gan ni.
Yes sà.
Mo gbá ń dùn oúnjẹ yìí gan. Mo kàn fẹ́ máa sá fún màgí díẹ̀díẹ̀ ni.
Ó wà important torí age yín.
Ẹ nítorí cholesterol.
Yes sir. Yes sir. Ẹ pẹ̀lẹ́ sà.
Ó ṣe.
Yes sir.
Wọ́n yó dáadáa.
Ah, okay sir.
Bí mo ṣe ń jẹ oúnjẹ yẹn rè, kìíní kan sọ sí mi lọ́kàn tí mo dẹ̀ fẹ́ bá ẹ sọ o, tó kò bá ní bínú.
Okay sir. Okay.
Jẹ́ kí n sọ.
Yes, I saw sir.
Jọ máa ń gbọ́ record boy kan tó kọ báyìí pé ẹnu gbẹ mo nídìí owó, ẹ dákun ẹ ṣàánú ajé òye, ẹnu gbẹ mo nídìí owó.
Boy wo nìyẹn?
Record yẹn trend báyìí.
Ó trend sir.
Èmi ló bí ìgbà tó yẹ pé èmi ló kọ orin yẹn fún ni.
Eh, eh.
Mo nídìí ṣéǹjì. Mo mọ̀ bóyá o lè borrow mi lówó díẹ̀. Mo broke gan. Tó bá lè raise mi, tá bá ti gbowó pension mi, owó rẹ̀ rè máa kọ́kọ́ san. Inú mi á dùn gan.
Okay.
N tó jẹ́ kí n fẹ́ sọ gangan tí mo fi gbé wa lórin ni pé kò yọ pé bí 2 weeks ó sì fún mi lówó kan.
Bẹ́ẹ̀ ni sir.
Mo ti ná tán. Mi ò mọ reason tí mo fi ń broke lẹ́jọ́ mẹ́ta báyìí. Mo lè bóyá ṣé ayé ni àbí pé bóyá èèyàn kan ń sà sí mi àbí pé kinní kan.
Okay sir. Àwọn nǹkan tẹ́ ń rà ni ó máa, àwọn nǹkan tẹ́ ń rà bóyá ó máa expensive.
Mo kàn ṣá máa ń broke ṣá.
Ṣákàntì yẹn náà ni kì í ṣe ṣe sí.
Àkáǹtì méjì rẹ̀ mò ń lò, UBA àti Access.
Eh, èwo ni kí n lò ń bẹ̀?
Méjèèjì ni mo ti fún ẹ, méjì ló wà níbẹ̀.
Ó méjèèjì.
Ìtẹ́ kò sí tó ṣe sí tí ò dáa.
Okay sir. Méjèèjì. Àbí máa tún pè fún mi ni?
Ẹ̀rọ mi ò mọ̀ lórí.
Ẹ mọ̀ lórí, ẹ máa ṣe bẹ́ẹ̀ sí.
Jọ rọra o, kó má lọ lọ inú ilé onílé o.
All right. Yes sir. Mo ti bá yín ṣe sir. Mo ti ṣe.
Ó ti ṣe.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀rọ ló ń pa.
Mo ti bá yín ṣe sir.
Àrẹ, ó ti ṣe lóòótọ́.
Yes sir. Mo ti ṣe sir.
Àrẹ, eléyìí kò ṣé eléyìí kò wá pọ̀ jù.
Rárá sir. Rárá sir.
Kó dẹ̀ máa wo 10,000 àbí 20,000 ni mo fò lẹ́yìn mo fojú sí o. Owó rẹpẹtẹ rọ la sẹ́ndì sí mi yìí.
Ó ní reason sir. Ó ní reason. Ẹ ṣe mọ̀ pé tó bá jẹ́ pé ọmọ yín wà láyé ni, gbogbo nǹkan tí mò ń ṣe yìí náà, òun lòun náà máa ṣe.
Kí ni ìrísí ẹ̀? Ìyẹn ọkọ rẹ.
Bẹ́ẹ̀ ni sir. Àti pé kẹ́ má bàa máa pàrà bí yìí every time. Ẹ kẹ́ má máa stress ara yín láti máa wá kẹ́ tí wàá máa gba kéékèèké kéékèèké. Mo wò pé tí bá ṣe lẹ́ẹ̀kan náà, ẹ tún ní tètè padà wá very soon bí holiday ọlọ́jọ́ gbọọrọ.
Mi ò mẹ́ni tó kọ́ ẹ lọ́gbọ́n. Ó ní brain gan-an.
Ẹ ṣé sir.
Ó máa dáa fún ẹ.
Àmín, àmín, àmín sir.
Ayé ẹ. Sórí, ó mú mi ronú lọ́sàn-án yìí. Torí ká lọ́mọ mi wà láyé lóòótọ́, Olúwa máa take care mi.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣùgbọ́n ìtí wọn náà ń ṣe yìí, ìyẹn náà dá.
Àmín, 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 àmín.
Ayé rẹ̀ á dáa. Ọmọ tó bí fún wa, ọmọ méjèèjì, wọ́n á dìrú, wọ́n á dìgbà.
Àmín ooo, àmín, àmín, àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Yes sir.
Ó mú mi rántí ọmọ mi ni o.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ pẹ̀lẹ́ sir.
But thank you for the money.
Yes sir. Yes sir.
Thank you very much.
Yes sir.
Òṣègùn tirẹ̀ ní àdá.
Ṣé kí wá lọ bá yín mú bí àwọn fruit kan wá kẹ́ fi lè?
Ṣé wine?
Wáìnì náà wà.
O lè bá mú wine tó sọ tẹ́lẹ̀.
Okay sir.
Màmá mú yẹn lọlé.
Ẹ ṣé kí n bá yín pack àwọn fruit yẹn náà mọ́?
Bá ń pack dédé rẹ̀. Tó bá ní chicken tẹ̀ dín tó wà lé, kó wrap rẹ̀ mọ́ pépà.
Kí pack ẹ̀ mọ́. No. Àwọn tó wà ní freezer ni ó lè ti máa yọ kẹ́ tó délé.
Èèyàn náà wà òkè, mo use mọ́ yẹn náà.
Kí n pack yẹn náà. Okay.
Kó mọ́ yẹn bá kó papọ̀ mọ́ wine.
Mo wáìnì yẹn náà.
Bẹ́ẹ̀ ni màmá gbé lọlé.
Ẹ máa gbé dání.
O ṣé.
All right sir.
Thank you.
Ẹ ra sir.
God bless you.
Yes sir.
Where is our mommy?
Ọmọ mi wá ẹ wọlé tó mọ̀ pé ìwọ́n bẹ̀rẹ̀ wà láti ẹnu mọ́mí yìí wà ní pílẹ̀tì ó jẹ́ kẹ́kẹ́ ìpàṣẹ mi tẹ́ èyí mọ̀ tán ìwé ní ayé tání àti mọ́mí èyí mọ̀ tán ti ilẹ̀ kí ló dé mọ́tì mi lára ìfẹ́ pọ́pẹ́ fún un. Tí èèmọ̀ yìí gbọ́dọ̀ tó tọ́ yín di èèyàn dáadáa àwọn tá a lọ sí òkè àtọ́ Ìbàdàn tọ́nà Ọlọ́run ọ̀tá wa tá a ní òun fi mí ṣe yẹ̀lẹ̀tẹ̀ tọ́wọ́ yẹ kó ní bẹ́ẹ̀. Yàrá mi láti àfi inú ẹ̀ lọ́tọ́ ni tí èèmọ̀ yìí gbọ́dọ̀ òun pé dáadáa ẹ̀wọ̀n náà ilé ìtọ́wọ́ bí mi ṣe yẹ̀yẹ́ torí ìgbé mo lọ sí òkè àdó Ìbàdàn ìwọ́n lọ sí dọ́tàyìn àwa fi mí ṣe yẹ̀yẹ́ wọn náà tó bá tún ṣe bẹ́ẹ̀ lọ ọ̀kí mi plo Ọlọ́run sì fi ọ́ àmì ní ọ̀sẹ̀ pé gbogbo tí mo bẹ́ẹ̀ ṣe kò sí lọ́wọ́ náà tó kù lẹ́kọ̀ọ́ yìí tẹ̀sí mú plot lẹ́kọ̀ọ́ náà ìwọ́n fi mí ṣe yẹ̀yẹ́ pé ìjà ìjìjà ìwọ́n fi mí léèrè lọ pé ibo ọmọ yìí wà ó wà ní pléètì ọjà ìpọ́n mẹ́yìn tiẹ̀ Mi wọn ni àbí Ọlọ́run tó dá mi tí mo ti géèjì bínú rẹ̀. Kò ní wà ká. Wọ́n ti kí ni? Wọ́n ìjà ìjọ wọ́n ti kí ni?
Hey, my children are back.
Wà ìwà wà kí ni? Èmi ò láti wà lápá yẹn. Tẹ̀ tó láyé.
Hey, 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 ah!
Ọlọ́run mọ́tò ní ìjàdá mi nílẹ̀ ní báyìí.
Hey, come darling. How was school today?
Mọ́mì, ó di kankan tí mo fẹ́ kọjá nù.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọmọ ẹ̀wọ̀n ní mi fi pọ̀ o.
Come and sit with me. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún ẹ?
Ẹ̀wọ̀n ọmọ ẹ̀jẹ̀ mi ní ẹ̀yẹ̀ ẹ̀ láyìí dáná wá ẹ̀wọ̀n ní bẹ́ẹ̀. Ṣé ẹ̀sìn màmá ní pé àwọn ṣùgbọ́n tí wọ́n lọ́ mi lọ́kì tó lówó ńlá ńlá bí ìjọba yìí.
Ẹ̀yin ṣáwọn ọlọ́pàá ìyá ẹ nìyí.
Ẹ̀wọ̀n kan ní wọ́n pa.
Ah ah.
Bọ̀bí ní fi mí ẹ̀yẹ̀ ẹ̀ láyìí náà kò tẹ́mi lọ́nà ó sì yẹ kẹ́ mú kẹ́ ẹ kọ́kọ́ pọ̀ ìdí ẹ̀ pọ̀ pé iná ti dágbàlagbà kọjá.
Ìbọn ọmọ kékeré ni. Dẹ́kun lọ jàre tó sunkún lójú àwọn ọmọdé.
Ọmọ kékeré ní mi ní mi bí kò ní yẹ kó rí bẹ́ẹ̀ o.
Come darling, don't mind them. Don't mind them. A ní kó gbẹ́kún lọ aláìní tìjú, ó sunkún ṣojú àwọn ọmọdé.
Ọlọ́run òpin dá kọjá. Kọjá o.
It's funny, right? Okay, darling, I have a surprise for you. Who is ready for it? Today, we're going to Wonderland. Can I see your hands up? Woo, woo. And then afterwards, we're going to eat a lot of chocolate and watch cartoon in my room. Are you ready for it? Are you sure you're ready for it? Can I get a very big peck?
Ohun tó múnú mi dùn
Mwah! So where are your bags? Let's go inside and go and do your assignment because we can't leave this house without doing your assignment.
kó má padà wá pa mí lẹ́kún.
Eh? Oh yeah, let's go. Where are your bags? Where do you drop it? Oh yeah, let me carry it for you.
Ayọ̀ ayérayé
You see, I found it. I found it. I found it. I found it. Why are you not following me? Why are you not following me?
ni mo béèrè lọ́wọ́ rẹ bàbá.
Why are you not following?
Ohun tó múnú mi dùn kó má padà wá pa mí.
Fọlájọmí. Fọlájọmí.
Ẹ ọ̀rẹ́ mi, mò ń gbọ́ ẹ. Bóyá ń pè mí, mò ń dá ẹ lóhùn. Eh?
Báwo lọ̀rọ̀ tí mò ń bẹ sọ?
You play with your brother. Play with your brother. You have to learn to be cooperative now. Ẹ ọ̀rẹ́ mi, èwo ń bẹ̀?
Fọlájọmí. Báwo lọ̀rọ̀ tí mò ń bẹ sọ? You see, ó ní láti ní adé orí.
Ọ̀
Sórí tọkọ bá kọ ni ọkọ lèèyàn máa ń fẹ́. Àwa ní tìtorí pé èèyàn kan mọ omi, ó kú, làbá ní mọ omi mọ́.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
You need a partner.
Máa ṣe, máa ṣe. No, you can't build it on that one now.
Ṣe kí ni?
Why would you want to build it like that? It's going to fall apart. Eh? It will fall apart. You see, ẹ ọ̀rẹ́ mi, mo ń gbọ́.
Fọlá, wàá ṣe kí ni?
Àní, ṣé lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé? Wo láti àárọ̀ dalẹ́ báyìí, ọ̀rọ̀ ní pẹ̀lú àwọn ọmọ yìí, I'm always busy. Tí gbogbo bá lò bí 3 days pẹ̀lú wa, wà rí pé mi ní extra time lọ́wọ́ tí màá fi lè attend sí ọkùnrin kankan. And aside that, àwọn ọmọ ìṣì kéré. Wo Fọlá bó ṣe wo yẹn, ó kàn ní body ni o. He's still a small boy. Ìgbà wo la bí lánàá ń bẹ̀ yẹn? Tí bá lọ gbọ́kùnrin kan láyè ìsìn tí mi ò master dáadáa, tó bá lọ ṣe àwọn ọmọ mi bákan, má kàn máa kanra mọ́ ni. Because ojú olójú kò lè dàbí ojú ẹni, máa ṣe bí bàbá kò lè dàbí bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ but tí bá ti fún wọn ní quality attention tó wà òkè, máa wọ́kùnrin. Àyẹ̀ ń já pé ilẹ̀ obìnrin ò kí pẹ́ ṣú, ogun ti bímọ. Gbogbo eléyìí tó kù yẹn kékeré ni mo ṣì wà, mo ṣì active o.
Èmi náà rí.
Eh?
So tó bá ti wá sí wọn débi tẹ́rù ò ti ní bá wọn, right? Ẹbí tó bá ti sìn wọn dé university, right? Àbí tó bá graduate,
Kò lè débẹ̀, kò lè tó gbogbo yẹn náà.
but at least wọ́n wọ university.
Wọ́n á kàn tiẹ̀ try, wọ́n á try. Ó ti yẹ tó bá ti débi tẹ́rù ti bà wọ́n mọ́, ọkàn tèmi gan á balẹ̀.
Then you are sick, baby.
Má bínú.
Ah! Látàárọ̀ báyìí, ò fún mi ní attention. Ọ̀dọ̀ àwọn ọmọ yẹn lójú ẹ̀ wà.
Mo ń fún ẹ o.
Jọ ṣé nǹkan kan fẹ́ gbé wọn bí tán wà yẹn ni?
Wúrọ́ lè ṣe ra wọn léṣe ni.
Ṣó ti rí ayé àwọn ọmọ yìí ọ̀tọ̀ ni.
Ṣó ti rí?
Ayé ọkùnrin ọ̀tọ̀ ni.
No now. No, you will fall. That one will fall on your leg and will hurt you. Jọmí, ẹ ọ̀rẹ́ mi.
Fọlájọmí. Fún ọmọ yìí sílẹ̀ náà, kí ni problem ẹ?
Mo ti gbọ́. Máa ṣiṣẹ́ lórí ẹ̀. Máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ó nídìí ọkùnrin, nǹkan tó máa bọ́kùnrin sọ ò lè bá àwọn ọmọ yìí sọ.
Máa ṣiṣẹ́ lórí ẹ̀. Máa ṣiṣẹ́ lórí ẹ̀ ṣùgbọ́n. No now.
Ṣó ti rí? Ṣó rí?
See, you have to help your brother. You have to help him because you know he can't do all these things by himself. And the both of you are supposed to join the castle. You've done it. I'm so proud of you, baby. Ṣé tiẹ̀ ti jẹun báyìí?
Mi ò pa mí. Mi tẹ̀ ní.
No, you can't put that one up there now.
Ọmọ gbọ́ ẹ.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ kan fún mi pé kí n lọ ro tí ó lè di ọ̀rọ̀ Owó torí ẹ ṣàwọn àdúrà kan fún mi lọ́jọ́ kìíní àná pé èmi náà ti wà nínú olówó, pé mo ti ń wọnú ògo mi lọ. Mo wá lọlé, mo wá rò ó, mo rò ó bọ̀, mo rò ó lọ, mo rò ó bọ̀. Ah! Síbi tí mo bá ọ̀rọ̀ ayé mi lọ rè. Nígbà mo wá rò ó, mo wá rò ó títí tí mo wá, ẹ wá. Kí èrò ọkàn mi kó má lọ tako làákàyè tiyín àti iṣẹ́ yín. Mo wá ní yóò tako o, kò ní tako o, kí n tiẹ̀ kọ́kọ́ fi tó yín létí náà.
Kí ló rò gangan?
Ẹ ṣeun. Ṣé a lè èèyàn kéèyàn wo èèyàn kan sùnsùnsùn, ká kọ́ wo èèyàn kan, ká wá kó ń tàn lẹ́ẹ̀ka. Ṣé tá a bá wo èèyàn kan sùnsùnsùn, tá a wò pé Ọlọ́run gbọ́lá fún un, tá a wá wò pé ká wá gbé e, tá a bá gbé e, ká wá béèrè owó lọ́wọ́ àwọn èèyàn.
Díẹ̀díẹ̀, ìta la wà. Àmọ́ sórí ibi tá a wà kò sẹ́ni kankan. Torí ẹ̀ mo ṣe ní ọmọ tó ń fún wa lọ́tì kò bọ́ síta kó lè kémi àti ẹnìkan nígbà tó ló fẹ́ bá mi sọ̀rọ̀. Àmọ́ bá a nílẹ̀, ayé léwu ògiri létí.
Ọgbọ́n, ọgbọ́n.
Ṣó ṣáà yí ẹni tí mò ń sọ?
Ah! Ah, ẹ mọ́ pa mí, ẹ mọ́ pa mí. Ah, ẹ tún ti yí i.
Máa bọ̀rọ̀ ẹ lọ.
Ṣé bẹ́ẹ̀ ló lànà sẹ́yìn?
Kò sẹ́ni tí ó sẹ́nu lànà iṣẹ́ ti wá. Gbogbo tó bá ń dówó la wá wá pẹ̀lú.
Mo ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Kí ló rò?
Mo ti lówó.
Kọ́mọ mi máa kú, kọ́mọ mi máa kú o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó,
Ẹni mi ò pariwo mọ́ yín.
Mo lóun pariwo mọ́ mi.
Mi lè pariwo mọ́ yín
ọmọ
Kò dẹ̀ sí lọ́wọ́ ẹ̀.
sà.
Kò sí lọ́wọ́ ẹ̀.
láṣọ.
Wọ́n ní wọ̀nyí lè bú àgbà. Ìtọ́ sọ iná ariwo ni.
Kọ́mọ mi máa kú.
Lórí pé lórí owó kò ṣòwò. Tọ́mọ mi bá wà láyé, ṣé mo lè máa ráre bí mo ṣe ń ráre yìí?
Ọmọ yóò lè ṣe tó tí mo ti ṣe fún yín o.
Irọ́ ló pa.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín sà.
Mo
Nígbà tó wà láyé gan, èmi ni máa ń jagbà lọ́wọ́ ẹ̀ pé ṣe fún bàbá ẹ̀, ṣe fún bàbá ẹ̀, kó má kàn jẹ́ kó ju wọn máa ráre káàkiri.
I disagree.
Ok sà, ẹ má bínú sà.
Mo mọ ọmọ tí mo bí.
Ok sà.
Àkànbí Adé, rest in peace.
Ok. Kọ́lọ̀ fọ́run kẹsà. Mo ń bọ̀.
Bẹ́ẹ̀ ta ni yẹn gan?
Tani?
Nonsense.
Gbèsà, mi ò lè máa pariwo mọ́ yín, mi dẹ̀ lè embarrass yín.
Kókókó. Ó ń pariwo kó fún mi lówó tó kó fún mi lówó tì.
Báwo ni báwo bí tí mo rán ẹ?
Ẹni ibi tí mo lọ yìí, ẹ má mọ̀ ọ́nà mi tún ẹ̀ mọ́ ó tún mí kan bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó láìka pè.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá mi ò láìpẹ́ ẹ̀. Wọ́n wá rí ibi bẹ̀ mọ́jú ìjà nítorí kan o.
Mo mọ̀ pé ó máa jẹ.
Wọ́n sọ wípé nígbà tí ẹ kọ́kọ́ wá ra ọjà tó ní pé wọn ò gbé ọjà fún mi, wọ́n sọ pé 350 ní ọjà tí ẹ kọ́kọ́ rà, ẹ wá san 350.
Ok. Ok.
Ẹ san 50,000. Wọ́n sọ pé ẹ wá jẹ 100,000 owó bóṣèètì pé ẹ ní ìtàn yẹn. Wọ́n wá sọ pé àwọn ò ní gbé ọjà fún mi, má ní pé ọ̀gá àtẹ̀mí láíláí pé ọlọ́ọ̀ni tẹ́ ọlọ́ọ̀ni tẹ́ ọlọ́ọ̀ni tẹ́ ọlọ́ọ̀ni tẹ́ pé ẹ̀yin ò lè jẹ owó. Wọ́n wá sọ pé àwọn ò ní gbọ́jà fún mi torí ẹ̀ mo ti wá pé kí n máa bínú pọ̀.
Òótọ́ ni mo mọ̀ pé ó máa ti jà ìwọ́gọ́ ìfún ẹjọ́ pọ̀. 550 ni kò ṣe 500. Mo ti gbàgbé pé mi tí bá ṣe transfer yẹn, màá ṣe é sì kó tó lọ, máa lọ kó tó débẹ̀ ó máa wọlé.
Mọ́mí ẹ̀mí ìṣẹ̀ lọ.
Kí ló ní?
Iná ṣẹlẹ̀ ní pé tí ìbàdí ìmọ̀ táwọn ìní tán tó ní pé bí wọ́n ti ní mi pẹ̀ nígbà tí mo kọ́ lọ bẹ̀ ó ní mí lára tí ẹ o.
Mo ti ṣe, ó ti wọlé, máa lọ.
Tọ́ba ti yún tán, ó ti yún tán.
Ó ti dún ta, ó ti wọlé.
Dájú dájú. Ẹni mi ta ń bẹ̀ lẹ́ẹ̀kẹ́ kí mi kí n tó wọlé kò ní kó níbẹ̀. Wọ́n bá ti wá kán lẹ́nu ẹjọ́ máa kán lẹ́ o.
Lọ síbi tí mo rán ẹ jọ̀ọ́. Má lọ síbi tí mo rán ẹ.
Hey idiot, come back here. Kò ní dá fọ́ bàálù yín.
Ah.
Ṣé èmi rè dúró bíi tí mo dúró yìí, mo kéré jù àbí? Kò yẹ kó ti kí mi.
Nítorí tẹ̀lé pé ọ̀tọ̀ mọ́mì ni èmi ń lò of the front, ọ̀nà mọ́mì ni mò ń pọ̀.
Ó ti ya wèrè. Wọ́n á ní bá kán sí mú kó kán sójú. Tẹ̀mí rẹ̀ má máa jọ ṣe àpàpín àbí? Get lost tóbi tọrọ ẹ lọ.
Ẹ má bínú sá, ẹ sáré lọ kó tètè lọ gbà wá. Kí ni?
Ṣé mi ló ń wúkẹ́ sí? Máa ná ẹ dàárọ̀. Orí ẹ̀ yìí ni. Jámlẹ̀kùn idiot.
Ẹ má bínú sá.
Sórí pé àṣírí ẹ tú.
Kí ni ẹ sá?
Àṣírí rẹ ti tú.
Lọ́nà wo sá?
Ẹbí wọ́n sọ mí pé òdò lọ́wọ́.
No sá o, mi ní.
Kí ló dé? Quiet.
Ẹ má bínú.
What a no. What a no.
Ah.
Ṣé bí ọmọ tó lọ nísìnyí yẹn? Ó ní o ra kìíní kan 200, ìkan 300, à ń pa gbogbo ẹ̀ pọ̀ nígbà tó ń mọ̀dì gbogbo owó yẹn papọ̀.
500,000 plus.
Rárá sir, 550 ni sir.
What's the difference?
50,000 naira.
Thank you.
Yes sir.
O dẹ̀ lówó lọ́wọ́ o.
Mi ní mi lówó lọ́wọ́ sir.
O dẹ̀ ra irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ah.
Mo ń bi ẹ́ léèrè. Ó dà kí ló sọ? Ṣé mo kúrọ́ mọ́ ẹni?
Mo ní mi lówó tí mo máa fún yín torí mo fún yín lówó kan níjẹta. Mo tún ti wá fún yín lówó some days before. Mo tún wá padà fún yín nìkan náà pé torí ọlùdí ọlọ́jọ́ gbọ̀rọ̀ ẹ gba short term break abẹ́lẹ̀ àti long term break. Owó wà lọ́wọ́ mi àmọ́ mi ní fún yín. Tówó bá tó lọ́wọ́ mi kí lèmi àti àwọn ọmọ ọmọ yín máa fi jẹun? Ṣé máa sáré wá bá yín ni? Ẹ̀yin gan fúnra yín kò sówó lọ́wọ́ yín. Kí òkè tí n bá kó gbé tí bá kó fún yín tí mo kó fún yín. Arúgbó tí ní mo rí tó ń wọ designer ẹ máa wà dirẹ́ wọ Prada lé. Ẹ
Ó dà mo fẹ́ bi ẹ́ léèrè. Ṣé kò ní jẹ́ ìtìjú fún wọ àti àwọn ọmọ rẹ̀ tó bá gbọ́ pé àwọn tí mo jẹ ní gbèsè, torí mo sọ fún ẹ pé mo jẹ gbèsè tó dẹ̀ important, mo dẹ̀ fẹ́ sójú gbèsè yẹn. Tó bá lọ tì mí mọ́lé tí mo wà lára mọ́, ṣé kò ní jẹ́ ìtìjú fún ọmọ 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 mi tí wọ̀ bí?
ẹ ẹ
Mo bi ẹ́ léèrè.
Daddy wa kò lè jẹ́ tìjú fún wa rárá sà.
Jọ kí ló ń pa ẹlẹ́kùn?
Yes sir, ṣe rí prison yẹn àbí jail or detention bí tó bá ti tì yín mọ́, after 24 hours ó máa release yín, bail is free. Ẹ kọ́ bá wọn ṣe agreement pé báyìí lẹ ṣe máa máa dáwó tẹ́ ẹ jẹ padà. Ṣé bẹ́yìn lẹ jẹ́? Ṣé mi lẹ ya fún ni?
Bàbá ẹ̀ á wọ̀ sẹ́ẹ̀lì.
Èmi kọ́, àwọn kọ́ ló máa wọ cell ẹ̀yìn ni. Bẹ́ẹ̀ mi lẹ yáwó ẹ̀yin ló ń threaten pé máa tì mọ́lé.
Èmi ni mo yáwó.
Ẹ má bínú daddy mi sà. Ẹ má bínú. Ẹ má bínú sà.
Ṣé wẹ́ẹ́ gbọ́?
Yes sir.
Tí mi ò bá gba owó yẹn kò ní kó ibi.
Ẹ lè rówó yẹn gbà sà. Gbogbo owó tí mo ti ń fún yín láti ìjọ ìtẹ́ bá ti fi ṣe business pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà ń pension ìwé yẹ kẹ́ máa ní side hustle. Bó jẹ́ lottery lẹ́ máa ṣe ní ọ̀bí bàbá jẹ̀bú tẹ́ bá ti ta kẹ́ǹtì kan síbì kan ó yẹ kẹ́ ti wà ókè pé mi ò lówó kan tí máa fún yín báyìí sá o.
Máa wọlé jáde fún ẹ.
Torí àwọn ọmọ mi mo ṣe ń ṣiṣẹ́.
Ọmọ tí ẹ lè ṣe ń ṣiṣẹ́. Wojú mi.
Yes sir.
Tó bá yẹ pé ọ̀nà tí mo lè gbà láti lọ fi ẹjọ́ ẹ̀sùn ọmọ mi tó kú ni, bóyá mo lè lọ pè kí bá wọn abókù sọ̀rọ̀sọ̀rọ̀, máa try ẹ̀ láti lọ fi ẹjọ́ ẹ̀sùn ọmọ
Okay. Ọ̀nà wà o. Ọ̀nà wà. Okay.
Ṣùgbọ́n tí yẹn ò bá work,
mi tó kú ni.
Okay sir.
Wọ́mi.
Yes sir.
Ọ̀nà tí màá fi gbó yẹn lọ́wọ́ ẹ̀ ò ní mọ̀, máa dẹ̀ gba owó yẹn lọ́wọ́ rẹ̀.
Ṣé máa rán adigunjalè wá ni?
Ọlọ́run mi ò kí ló kàn pẹ̀lú olè?
Báwo lẹ ṣe wá fẹ́ gbowó lọ́wọ́ mi?
Ìwọ orúkọ ogún àbí?
Báwo lẹ fẹ́ gbowó lọ́wọ́ mi sà?
Ṣé wọ́n sọ fún ẹ pé ọlá bàtà rẹ̀ mọ́dọ̀sán, ọlá bàbá ọmọ rẹ̀ mọ́mọ́ yan, gbogbo ọlá ọmọ mi nǹkan ni òfin ṣe burújì káàkiri tó fi ń mèkẹ́.
Ẹ ọlá ọmọ yín kọ́. Padà wá máa gbowó ẹ̀.
Tí yóò bá fi ogún lẹ̀ fún ẹ, ọmọ méjì tó bí fún wa yẹn kọ́, ṣé ìyẹn òṣogún ogún ayérayé ni?
Ṣógún nìyẹn ni. Ṣé bí mi ni mò ń tọ́ wọn? Owó ni mo fi ń tọ́ wọn sà, tí ò bá sí nǹkan kan mọ́ lọ́wọ́ mi. Àwọn ọmọ ọmọ yín á rùn pa.
Àdàbà jẹun
Jọ dóná dóná, ṣé o fẹ́ sọ pé bó ṣe wà yóò lówó lọ́wọ́
Yes sir.
jẹun
Ah, èmi lọ́mọ mi sọ pé kò sówó lọ́wọ́ mi sà.
tó lè fún mi? Mo dẹ̀ sọ fún ẹ, mo ní mo.
tí lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ náà lọ́mọdé rí. Ojú ro mi o, ọkàn mi gbọgbẹ́, inú mi bàjẹ́ o, ayé ẹ má fọmọ dá mi lágara. Ọmọ mi o, kúbó, ajá kúbó, ajá kúbó, kúbó, mẹ́rin ọmọ rẹ̀ o. Ajá kúbó, kúbó, kúbó. Ajá kúbó, kúbó. Ajá kúbó, kúbó, mẹ́rin, mẹ́mọ́, mẹ́mọ́ bí ajá gbọ́mọ rẹ̀. Kọ́mọ mi máa kú, kọ́mọ mi máa kú o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó o, torí pọ́mọ yé láṣọ. Kọ́mọ mi máa kú, máa kú sẹ́ o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó ọmọ. Kọ́mọ mi máa kú, kọ́mọ mi máa kú o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó torí pọ́mọ yé láṣọ. Kọ́mọ mi máa kú, máa kú sẹ́ o, kó dàgbà darúgbó, Dàgbà dògbò ọmọ láṣọ.
Hello. Hello, n kò gbọ́n tó ń sọ. Come again. Ó ra wọn ọmọ. Ó ra ọmọ ọmọ tèmi. Fọlá àtijọ́ mi. Wọ́n bí ẹrẹ. Wọ́n kidnap wọn. Àbí wọ́n miss suddenly. Ẹ kí ni wọ́n ń ṣe tí ò fi rí àwọn ọmọ? Wọ́n ó mọ̀ mí gan o. Ó mọ̀ mí gidi. Mo sick ni wọ́n ṣe send mi padà láti Ghana. Ọdún 7 ni mo lò ní Ghana. Tẹ́kọ̀ọ́ ta ló ń bẹ́ẹ̀ ṣe? Ṣé délé mi náà bẹ́ẹ̀ ṣe ni? O ṣe máa sọ fún mi pé àwọn ọmọ ọmọ tèmi ò rí wọn, wọ́n sọnù. Kí ni ìwọ tó jẹ́ ìyá ń ṣe? Kí ló la ojú ẹ lẹ̀ fún táwọn ọmọdé sọnù? Àrẹ? Ah, mo rò pé òun crazy, àbò òun crazy. Wò jẹ́ kí n sọ pàtì fún ẹ. Tí àwọn ọmọ yẹn bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n miss totally, àfi kí wọ́n gan fúnra rẹ kó miss pẹ̀lú wọn. Ohun tí màá bá yín fà lé yín, ara yín àkọ́, mo yá wèrè gan. Ẹ ó dà ẹnu ẹ̀ lájọ wa yẹn. Tó bá bí ẹ ó dà mọ̀ ń bọ̀ lẹ́yìn nísìnyí. Tí mi bá rí àwọn ọmọ ọmọ mi, tí mi bá rí àwọn ọmọ ọmọ mi, olórí ilé yìí ṣòfò, kò ń dá fún first born bàbá ẹ. Gé ẹ oṣù wo lẹ́ ń bá ó dà mọ̀ ń bọ̀ nísìnyí. Bastard, ọmọ yóò tẹ ẹ mọ̀ mi. Wọ́n kidnap àwọn ọmọ orí àpè wa. Ẹ lọ olórí ẹbí, ẹ ká sànjáre. Rárá mi ò ti wà sọ́dọ̀ yín, mo kàn fẹ́ sáré fún yín ní information kan ni. Ẹ̀yin.
Sir, kò sí nǹkan tó strange tó ṣẹlẹ̀ nínú school jọ yẹn ju pé mo kó wọn láti inú school lọ sínú school bus and they move.
Èmi tí mo wà níwájú ẹ̀, mi ò wá ṣeré níbí báyìí rárá. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ pátápátá ni mo fẹ́ kó sọ fún mi.
Mo mọ̀ sir, bá ṣe.
Ní ìgbà tí à ń lọ, àwọn ọmọ méjì tó kù ní mọ́tò, ṣàdédé mo rí bọ̀ ní láti wá.
Can you shut up your mouth? Ọmọdé ni pẹ́ẹ́n tó wà níwájú. Mo ní kó sọ bí nǹkan ṣe ṣẹlẹ̀. Òun lọ, òun bọ̀.
Ìgbà tá à ń lọ,
Òun ṣe ségesège.
Ní ìgbà tá à ń lọ, àwọn ọkọ àwọn ọmọ méjì yẹn, ọba kó wọn.
Can you talk now?
Nǹkan tí mo rántí tí ó ṣẹlẹ̀ pé nígbà tí wọ́n drive, tí àwọn ènìyàn drive mọ́tò yẹn lọ, mo mọ plate number mọ́tò wọn, bọ̀ nígbà tí wọ́n lọ, mo mọ nǹkan tí ó bẹ̀rẹ̀, nọ́mbà tó bẹ̀rẹ̀ mọ́ plate number yẹn àti mẹ́ta èyí tó parí plate number yẹn. Mo notice pé mo mọ̀ plate number yẹn, mo rí nígbà tí wọ́n drive lọ, mo rí plate number yẹn. Nǹkan tí mo rí nìyẹn, nǹkan tí mo lè sọ nìyẹn.
Ọmọ mi, máa sùn, máa sùn. Yes, aṣọ ti jẹun. Ṣé ní kékeré yẹn kò like kó máa jẹun.
Àwọn ọmọ wo?
Mi ìròyìn ṣe. Mi ok, mo ti farabalẹ̀, mo ti farabalẹ̀. 2 2 million. Máa sọ. Kò sí problem, kò sọ fún mi tí máa sọ sí ni. 2 million. Eye ṣàṣẹ rówó yẹn kọ́ ni problem. Bó ṣe rí kékeré yẹn oníjọ mi kò like kó máa jẹun. Tẹ́ bá ti fìdí ẹ̀ kò ní jẹ́. Rárá sàmì ìròyìn ṣe. Ṣé pé tára wọn ò bá yá mi nílé fún yín lówó ẹjọ́ sà. Ìṣe ní Fọláyẹ wálé òpó kọ́lá gidi díẹ̀ ni. Ẹ kò rọ rárá sà, tẹ́ bá ti pariwo bá sọ̀rọ̀ kò ní dáhùn. Ẹ tẹ̀lé bá mi fún wọn lókun torí tí kòkòrò bá rí mọ́ lára kò ní gbé lọ. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, wọ́n ti kọ́ tiẹ̀.
Tani?
Àwọn bíbí ẹ bá mi pè wọ́n padà, bá mi pè wọ́n padà.
Tani? Kí ló ń sọ? Kí ló ń sọ?
Ṣorí Jọmí, Jọmí tí Jọmí ò bá ti jẹ, tó bá ti fi díẹ̀, Jọmí ò ní jẹun.
Eh? Calm down, calm down. Take it easy.
Ọ̀rẹ́ mi, ókè mo ti calm down, bá pè wọ́n padà, bá pè wọ́n padà.
Wait, wait.
4 million àwọn méjèèjì.
Àwọn ọmọ kọ̀ọ̀kan tuntun Kò pọ̀.
Ah, owó yẹn ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Ọ̀rẹ́ mi, kò pọ̀.
Èmi rò nǹkan kan o. Bóyá ká pe Rollins.
No! No! Ọ̀rẹ́ mi, àlè bá Rollins sọ̀rọ̀. Rollins kan ló bá mi bímọ mi.
Yes, I know.
Mo mọ bó ṣe ń ṣe. Kò lè understand pé sórí kékeré yẹn tó wò bá ti jẹun wọlé máa pọ̀.
Sit down.
Tó bá ti fi jẹun kò ní jẹun. Sórí Fọlá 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 gidi díẹ̀ ni.
You need to calm down. Sit down, please.
Kò sí anybody tó bá understand yẹn.
Mo mọ̀, mo mọ̀. Oya, sit down. Sit down.
Down. Ṣé má jẹ́ kí n jókòó?
Solution wà. Sit Ṣé báwọn náà pè wá?
Solution wà.
Sit down. Má worry.
Sórí problem tó wà bẹ̀ láti ìgbà tí bàbá wọn ti kú, wọn ò mójú ẹnì kankan, wọn kì í báyọ̀ ṣeré school. Èmi nìkan ni mo understand wọn. Kò ní jẹun.
Take it easy. Mo ní kò ní sùúrù. Take it easy.
Ah! Mo ti calm down. Nǹkan tí mo sọ sí yẹn, ọmọ méjì náà mo ní.
Àní kò ní sùúrù.
Ọmọ tí mo ní ọ̀pọ̀. Kò sí kankan tí màá lè ṣe fún wọn.
Má ṣe rẹ̀ léṣe náà.
Kò tí lè jẹun.
Má ṣe rẹ̀ léṣe.
Mo ti dán. Nǹkan tó ń ṣe mí kò yí ẹ ní. Ó ti ṣe díẹ̀ tí mo ti ráwọ̀ ọmọ mi.
A máa rí wọn. A máa rí wọn.
Ọmọ méjì péré mo ní.
Sori, má ṣe rẹ̀ léṣe.
Ó yá máa pè wọ́n.
Ṣó ti gbọ́? Ṣó mọ̀ pé bó ṣe ń ké tí má pè wọ́n máa gbọ́ pò ń ké. So calm down. Okay, Okay, mo ti ń pè wọ́n, mo ti ń pè wọ́n.
Calm down. Yeah, ọ̀rẹ́ mi, switch off, switch off, yeah, ìkúlẹ̀ abiyamọ. Ọmọ kan tó ṣẹlẹ̀, sórí máa ń wà àwọn kidnappers fíìmù yẹn, ọ̀ kí ló máa wọ̀ kí switch off, torí fóònù wọn gbúdọ̀ lọ, téèyàn bá fẹ́ fún wọn lówó.
Ṣé mọ̀ pé àwọn náà pè? Ṣé mọ̀ pé àwọn náà pè? Wọ́n máa pè wá. Wọ́n máa pè wá.
Ọ̀rẹ́ mi,
Má ṣe rẹ̀ léṣe. Ṣé mọ̀ pé tó bá pè wọ́n sí? Tó bá sọ pé kó wá, ṣé mọ̀ pé kò sẹ́ni tó máa lọ síbẹ̀? Má ṣe rẹ̀ léṣe. Please, please.
Bóyá àkọ́kọ́ ti ṣàwọn ọmọ mi.
Nǹkan kan ò ṣe wọ́n. Má ṣe rẹ̀ léṣe. Ṣé mọ̀ pé táwọn yẹn bá dé, ó gbọ́dọ̀ bẹ̀ lálàáfíà. Ṣé mọ̀ pé wọ́n mójú èèyàn kankan? So you need to calm down. You need to be okay. Má ò rí, wọ́n máa pè wá. A dẹ̀ máa fún wọn lówó yẹn. Àwọn ọmọ yẹn dẹ̀ máa bá wa.
Lórí Bọ́lá.
Mo mọ̀.
Mo lálá dídí díẹ̀ kò sẹ́ni tó yẹ. He used to take care of his brother.
Kò sí nǹkan tó máa ṣe wọ́n.
Jọ mi ò kì í jẹun. Ọ̀rẹ́ mi, jọ mi ò kì í jẹun.
Ayọ̀ ayérayé o ni mo béèrè lọ́wọ́ rẹ bàbá. Ohun tó múnú mi dùn kó má padà wá pa mí lẹ́kún.
Amina.
Ọlá hamina.
Amina.
Ọlá hamina.
Amina.
Àmín. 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 Assalamu alaikum
Dìde, dìde, dìde. Lọ jókòó, lọ jókòó, lọ jókòó, lọ jókòó. Tító, tító, tító.
Ẹ má jẹ́ jókòó mi rán ọmọ mi.
Mo máa ráwọn ọmọ ẹ̀ torí ẹ̀ ni mo ṣe gbé àgbà ṣéwù wa. Èmi àti wọn àti wà tipẹ́ ló jẹ́ kán tẹ̀lé mi wá bí. Iṣẹ́ ló yẹ ká lọ bá wọn lóhùn. Wọ́n máa ń dálejò lóhùn gan ni. Ṣùgbọ́n torí pé àtijọ́ wà tipẹ́ ní ìgbà tèmi ń gbé Ghana, àwọn fúnra wọn ti wá rí tó ti ṣe ìsì ara wá sí Ghana. Èmi ni mo house wọn. Gbogbo àwọn stranded, mo help wọn. So ìyẹn ló jẹ́ kí àjọṣepọ̀ wa kó dán mọ́rán. Á sunkún mọ́ àdúrà táwọn eléyìí bá ṣe, a máa rí ọmọ wa. Ó dá mi lójú ni jọ̀tún Ọlọ́run tẹ́wọ́ àdúrà. Ìyá àwọn ọmọ tó sọnù yẹn rí.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀ mọ́.
Ẹ ṣé.
Àmín o.
Àbúrò á jìnnà sílé yín pátápátá. Ṣó tí àwọn èèyàn fẹ́ gbógun ní Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe.
Àmín.
Àmọ́ tí mo ti tẹ́rí wọnú ilé yín lónìí, ẹ tí mo ṣe wọ Ọlọ́run nìyẹn. Gbogbo ohun tó ń pa yín lẹ́kún pátá ó ti dohun àfihàn. Àwọn ọmọ yín méjèèjì á rí wọn ní fúnra ara wọn ni wọ́n fẹsẹ̀ ra wọn rìn wánú ilé yìí. Ẹni sùúrù, ẹni ẹmu kan, ẹmu kan, ẹmu kan, ẹyọ kan, ẹ mo ní ẹ fẹlẹ.
Tó bá gbọ́ bó ti tó farabalẹ̀. Orí tó ń gbàdúrà tí wọ́n lọ. Ṣọmọ MC Olúọmọ, Sego, Kúdẹ́lẹ́tì, àáfà àwọn rèé, onímàálù tó ń ṣe kick and start, àáfà àwọn rèé, ọ̀kọ́lọ́mọ, àáfà àwọn rèé, gbogbo wọn pátá àáfà àwọn rèé.
Allah, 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 Allah. Ẹ gbọ́ lọ́n tóbi jọmọ́.
Sule Slab Dende, Súlè gbogbo àáfà àwọn rèé.
Bàbá lẹ́gbàá ẹ wo bí ẹ má máa gbé mi ga, Ọlọ́run ní máa ń gbẹ̀dá ga láyé.
Ṣé kí náà ti ń pè é? Ṣẹ́gun.
Gbogbo iṣẹ́ tá a bá ti ṣe fún yín pátá, Ọlọ́run ló ṣe, kò ṣàwá. Ẹ wo, mo ti rí Ọlọ́run ti fi wọ̀n mí ibi táwọn ọmọ yìí wà. Abẹ́ni
Olóúnjẹ o, ṣọláfíà ló wà, ṣọ́ ti jẹun.
àlàáfíà ni, àlàáfíà ni bí mo ṣe. Ẹ wo bí ẹ ní sùúrù, á rí wọn. Ẹ sọ pé ọlá mi,
Ọlá mi,
Ọlá mi, ọlá
ẹ tún pọ̀ ọlá mi lẹ́ẹ̀kan sí,
ọlá mi.
mi.
á rí wọn. Ẹ wo bàbá lẹ́gbàá, ẹ̀yin ni màá bá sọ̀rọ̀ jù.
Ẹ́
Àṣẹ rí, á rí wọn. Àmọ́ ohun tá a ṣe ni pé kò ń ṣiṣẹ́ àdáṣe, a lè dá a ṣe.
kí la máa ṣe, ṣàánú wa?
Ẹ ní sórí burúkú àfà. À á pe àwọn àfà, àwọn ṣéwú Ọlọ́run láti ìlú káàkiri wá. À á pe mẹ́ta wá láti Senegal, wọ́n wá.
Wọ́n á wò tán.
Ń pe mẹ́ta láti ìlú Cairo, wọ́n wá sí ìlú yìí láti wá bá a ṣe àdúrà yìí.
Ah, dà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ń wá pe mẹ́ta láti ìlú Ìlọrin. Ẹ mọ̀ pé àwọn ṣéwú Ọlọ́run wà nílọrin, á wá pe wọn, ń wá wá àwọn tó kù ládùúgbò tó ń jẹ́ ṣéwú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni,
Ẹ bàbá, ẹ má bínú, ṣe bí ọmọ yín òun ni ọkọ arábìnrin yìí,
bẹ́ẹ̀ni, ọmọ mi ló bí gbogbo ọmọ yẹn fún.
òun ló bí àwọn méjèèjì fún.
Bẹ́ẹ̀ni, Allahu Akbar, Allahu Akbar.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi jọmọ́, ẹgbẹ́ Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí. Ẹ ṣe rí, ẹ ní ìrànlọ́wọ́ tẹ́ ó ṣe fún wọn, ẹ ní sórí burúkú àfà.
Kí ni?
Àjọ wọlé alúà fún wọn ni, à wọlé alúà gidi. Ẹ̀yin náà ẹ wà ń bẹ pẹ̀lú wa fọjọ́ méjì gbáko tá a máa fi ṣàdúrà yìí. Ẹ wá jókòó sáárín wa, àwọn ṣé wọ Ọlọ́run ó wá tò ráǹdí, à bọ́ra wa sí òwò ọmọlúwàbí àti ẹ̀yin náà.
Come again. Ta lẹ sọ pé ó máa bọ́ sí òwò?
Àwa ṣé wọ Ọlọ́run àtẹ̀yin náà àfà.
Wọ́n ní máa jókòó láàrin àwọn àfáà yìí mi pa.
Bẹ́ẹ̀ni,
Wọ́n ní máa bọ́ sí òwò.
Torí àwọn ọmọ ọmọ yín ni sá.
Máa ṣe, máa ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣé sá.
ẹ ṣeun, bàbá náà wọn á ṣe. Àmọ́ ìyá, ẹ̀yin náà níṣẹ́ láti ṣe.
Yes sir. Má ṣe.
Bá ṣe ń ṣe tiwa lọ́hùn, àwo ò rí yín, àmọ́ Ọlọ́run ọba lókè ń rí yín.
Yes sir. Yes sir.
Ẹ̀yin náà ẹ wá bọ́ra sí òwò lọ́mọlúwàbí nínú ilé yín.
Okay. Okay sir.
Ẹ máa bá wa fọkàn ṣe àdúrà yẹn tẹ̀lé wa ní agbára Ọlọ́run.
Má ṣe.
Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam, àárí àwọn ọmọ ní ìjọ méjì wọ́n wà bá yín lé fúnra wọn ní lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Bẹ́ẹ̀ ni mo sọ, mi ṣe kan tí bàbá ìdílé ìdílé ẹ̀wọ̀n dídí àgbàlagbà náà, anakunla afa, anakunla afa, anakunla, wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe bẹ́ẹ̀ sí ẹ má wọrí.
Ayọ̀ ayérayé o ni mo béèrè lọ́wọ́ rẹ bàbá. Ayọ̀,
Àwọn kòkó ọbẹ̀ wọ́n ti sùn.
Àwọn ìwà sùn báyìí.
Irọ́ fáwọn kòkó ọbẹ̀ mi lẹ̀ wo ẹ lọ sí jẹ.
Sídẹ̀.
Ẹ ṣíjẹ.
Sídẹ̀.
Ẹ bọ́bọ́.
Sídẹ̀. Bọ̀dá ẹ̀ confirm o.
Ẹ irọ́ mo kọ́, mo ti kọ́, mo kọ́.
Kí ni?
Ha!
Sídẹ̀.
Má lọ lè mọ́.
Sídẹ̀.
Àlàyé wọn.
Sídẹ̀. Ah!
O ti yà wèrè di títọ́ wá jẹjẹ àlàyé.
Sídẹ̀. Bọ̀dá àwọn ọmọ ẹ̀ ti kú.
Wàhálà dé o.
Àwọn ọmọ ẹ̀ ti kú. Àwọn ọmọ ẹ̀ ti kú. Ah! Ah! Ah!
Ó lọ fà, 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 ìfọkọ. Ìkókó ọbẹ̀ fọ́.
Àti pa wọ́n.
O ti já wèrè ni. Ìwà tàlẹ́ pamọ́. Kí ló ṣe é wọ́n náà? Ọmọ another cash out tí mo ti fọkàn sí wà.
Ẹ̀wọ̀n rẹ̀. Owó lẹ̀rọ ẹ̀.
Ṣíà.
Sá.
A ní wọ́n sínú atẹ́gùn.
Ẹ má pè mí lọ. Àwọn ẹ̀ ti kú. Àwọn ẹ̀ ti kú.
Ó yà àwọn tó bá ṣẹlẹ̀ sí. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn o. Ó yà lè ṣe lè mọ́ lè mọ́ lè ṣe, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Kò sí kan tó bá tó lè, kò sí kan tó bá ṣẹlẹ̀ kékeré. Kò sí kan tó bá tó mú mọ́ bí. Ó yà gbèsè ká mú yàrá já mú yàrá yìí. Mọ́ lọ́tẹ̀ mi o.
Ọkọ mi ti kú.
ayọ̀ mi, ayọ̀ ayérayé ni kò fi fún mi.
Òkú méjì, two dead bodies.
Ọ̀run ṣú.
Ọ̀gá ẹ̀,
Bẹ́ẹ̀ni, mo mọ̀ wọ́n.
ó dá wọn dáadáa.
Mo dá mọ̀, àwọn gangan náà lọ wá register SIM lọ́dọ̀ mi. Yeah, mo dá mọ̀.
Very good. Very good. Very good.
Ṣé kò ṣe pé mo ti wọ wàhálà báyìí sá?
Ó ti wọ̀ o. Ó ti wọ̀ wàhálà gidi gidi gan pàápàá tí mo dẹ̀ lérò pé ó lè bọ́ ń bẹ̀. How could you? Báwo ló ṣe máa fi fèsì lẹ̀ fún èèyàn nítorí pé ó fẹ́ register SIM? Èló ló fún ẹ gangan? Lórí èlò?
Iṣẹ́ ajé ló sọ mọ́ ọ̀nà mo ti lẹ́ẹ̀lẹ́sìn mi. I will never do that next.
Ah, wàá fi eléyìí wàá fi ṣàríkọ́gbọ́n. Á dẹ̀ tún jẹ́ ọgbọ́n fún àwọn tó máa ń ṣerú nǹkan tẹ́ ẹ̀ ń ṣe.
Nílé ayé ẹ̀, ò ní ever fi face ẹ àbí identity ẹ sílẹ̀ fún èèyàn láti jẹ́ kó lo orúkọ ẹ láti register number àbí kó fi register SIM. Never in your life you allow that. Wá gbọ́ o. Every time ni mo fẹ́ máa rí ẹ ní ọ́fíìsì wa.
Okay.
O gbọ́dọ̀ resume sí station láàárọ̀ la.
Mo wá láàárọ̀ yìí náà.
O wá láàárọ̀ yìí. Ẹ o tún gbọ́dọ̀ wàá tún wá lọ́la.
Èmi yẹn mo wá láàárọ̀ yìí.
Anytime tó bá ní ìdẹ, wàá tún máa wá because títí case máa fi tán, o gbọ́dọ̀ máa attend station.
So mi ò safe for now.
You are not safe. Mo ló wọ wàhálà òun béèrè lọ́wọ́ mi pé ṣé o safe. Ṣo mọ tó ń sọ ṣá, ṣo wà ókè ṣá?
Àtẹnujẹ ti pa mí o.
Tó máa pa ẹ́ jù, á pa ẹ́ bàjẹ́ kó tó ṣẹnu gbígbẹ.
Yeah.
Bọ́ lẹ́nu mọ́tò mi jọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi wá nǹkan ṣe sí torí Ọlọ́run.
Hello? Yeah.
Àdàbà jẹun kù fẹ́yẹlé, òrófó jẹun kù fáwòkó.
We have the guys. Yeah, I have all of them.
Fọ́fọ́ àtìrí lọ́wọ́ alágbára.
Okay, copy.
Bẹ́ẹ̀ náà lọ́mọdé rí. Ojú rò mí o, ọkàn mi gbọgbẹ́, inú mi bàjẹ́ o, ayé ẹ má fọmọ dá mi lágara. Ọmọ mi o, kúbó, ajá kúbó, kúbó, ajá kúbó, kúbó, kúbó,
When do you want to come back to me? I'm starving and I know you're starving too. What did you say? Have you eaten anything? Nobody's there. Nobody's there. Nobody's there. Nobody's there. Ah! Fola, come back! Jomi, Jomi, I saw you just now. Your shoelace was open. I want to tie it for you. One was sitting here. One was sitting here. Is it my glasses? I saw them just now. I'm not mad. I saw it. One was here and one was here. Where? Ah! Fola, Jomi, Fola, Fola. Yeah. I saw them now. I saw them now. One was here. Is there anybody at home? Someone else should have seen them too. I can't be the only one who saw them. One person was here. Another one was here. I don't like this kind of play now. Eh? Okay. You know what we'll do? Eh? We are going to do the hide and seek game. And then you come out. I will be the one to count. And when I finish counting, I want to see you back. And wherever you're going, I'm going to follow. 1, 2, come out, oh. Bola, Jomi, ah, I can't see my children. Bola, please come back to me.
Kó má pa mí lẹ́kún òye.
I won't yell anymore. I won't shout. You know I love you. That's why I'm yelling at you. Let me go shouting. I'm not doing all that on purpose.
Ayọ̀ mi kó má pa mí lẹ́kún.
Bọ̀dá Felice, àbígbà tẹ́ ẹ kó bá mi.
Shut up your mouth! Ṣó tán yín? Ẹgbẹ̀rún Sàámú yín tẹ̀rù pé ó lè sàmọ́ lọ́hùn lọ́wọ́. Ṣó tán yín báyìí?
Ẹ wo bí sà, ìlú kan lọ ni mi ò mọ̀ rí.
Ẹ tún pàrọ̀ dá.
Shut up your mouth! Gbogbo orí burúkú tẹ̀ ẹ rò pé ẹ ṣe, tẹ waste life àwọn ọmọ ọlọ́mọ. Just like that. Ẹ rò wípé ẹlẹ́dàá ọmọ yẹn máa sùn àbí? Bẹ́ẹ̀ ṣe wà ìṣá, ẹ pẹ́ lẹ́wọ̀n ìjọba lọ. Ojú mi báyìí ló máa ti yẹgi fún yín. Officers!
Yes, sir.
Ẹ arrest wọn.
On your feet.
Yeah, move it.
Ìyá mi ò. Bá make any move. Màá gbọ́n fọ́ yín lórí dànù.
Move!
Move, move, sir.
Move, move.
Kọ́mọ mi máa kú, kọ́mọ mi máa kú o, kó dàgbà darúgbó.
Ọkọ mi, Ọlọ́run tó rọ òjò náà ló ní ó dáa. Ọlọ́run tó ní kí òòrùn ràn, òun náà ló pàṣẹ fún òṣùpá. Ọkọ mi, gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ náà ni wípé mo bẹ̀ ẹ́ ni, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ẹ́, mo fi adẹ́dà àti aṣẹ̀dá mo fi bẹ̀ ẹ́, mo wá fi ọjọ́ tí ìyá ẹ tó da ẹ̀jẹ̀ lé ẹ lórí mo fi bẹ̀ ẹ́. Jọ̀ọ́ ro tìkúnlẹ̀ abiyamọ mọ́ mi lára, mo bẹ̀ ẹ́ ni.
Mama.
Ọkọ mi.
Mama.
Ọkọ mi.
Fọlá lélẹ̀.
Ara rò kan.
This is Jomi.
Èyí ni ìtàn ayé mi.
Àwọn ọmọ méjèèjì tí mo ní nìyẹn.
Èyí ni ìtàn ayé mi o. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, káṣá tí fi sẹ́nu dákẹ́. Ọ̀rọ̀ tó bá kọjá òye ẹni.
Ẹ̀yin lẹ ń béèrè mi láti bí ọjọ́ mélòó kan tán ní ìyá kan wá mi wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ dúró, báwo lẹ ṣe mọ́lé mi?
Ẹ téèyàn bá fẹ́, onílé ń jìnnà. Onílé ń jìnnà, mo fọlọ́ bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, àmì àmì, màmá, ẹ dìde, oh God, ẹ dìde lórí ìkúnlẹ̀ tẹ wà yẹn.
Ò ní sọnù má wò bí ẹ lọ́wọ́.
Gbogbo abẹ́ bó ti lè wù kó rí, kò sí nǹkan tó agbára Ọlọ́run kà. Ẹ dìde, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Jẹ́ kí n wà báyìí.
Màmá, màá fi ilẹ̀ lórí ìdúró, máa wọlé lọ padà.
Ah, ó dà, mo ti dìde, mo ti dìde, mo ti dìde, mo ti dìde, mo ti dìde.
Ẹ dìde náà. Ah.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú mi. Ò ní dòkú máa wò bí ẹ lọ́wọ́.
Àmín.
Àwọn òbí ẹ ò ní ṣòfò lórí ẹ, wọn ò ní ṣòfò alẹ́ lórí ẹ, ṣàánú mi.
Kí lẹ fẹ́ kí n ṣe, màmá? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Ah, bẹ́ẹ̀ ṣe máa bá mi ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi ni. Bẹ́ẹ̀ ṣe máa bá mi ṣe ni. Ah, torí Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi.
Ẹ fẹ́ kán release àwọn ọmọ yẹn àbí?
Èyí tí wọ́n fi tí wọ́n tàn sí ohun tó ń ṣe yẹn ni, ẹyọ kan náà ni tèmi, kan ṣoṣo náà ni.
Ok, àwọn tó kù yẹn àbí èyí tó kù yẹn, kò sí tó kàn yín pẹ̀lú yẹn àbí?
Ah.
Kí yẹn lọ kú àbí kán dájọ́ kú fún, kán yẹgi fún àbí kán fi ọmọ tí yín sílẹ̀?
Ibi tó bá tẹ̀lé, ibi tó bá lè tó
Ibi tó bá wù kó já sí fóun, kán ṣáà release ọmọ tí yín.
mi sọ bẹ́ẹ̀, mi wí bẹ́ẹ̀, mi bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe fẹ́ sọ.
No, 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 ah, no, yeah, it's okay. Ẹ ó yé mi, ó yé mi, mo understand, I understand. Màmá, níwájú ilẹ̀ àti Ọlọ́run tá kì í pè jẹ́rìí rọ, mi ò ní kápá láti ṣe anything. Tó bá jẹ́ wípé ẹ lè rí àwọn ọ̀gá mi àbí ẹ lẹ ti rí wọn àbí?
Mo ti rí wọn, wọ́n ní
Wọ́n ní kí ẹ wá bá mi.
Wọ́n lẹ́yìn ní kí n wá bá pé gbogbo ọ̀rọ̀ yẹn ọwọ́ yín ló wà.
Ẹ torí pé ó ti yé mi sẹ́, torí wípé ó mọ̀ wípé àwọn gangan wọn ò lè ṣe nǹkan kan.
Pé
Nǹkan tó dẹ̀ fi lè mú àwọn láì má rí nǹkan kan ṣe sí nǹkan tó wà nílẹ̀ tó fi tì í wá bá mi, wọ́n tàn yín ni. Èmi ọmọ inú wọn máa bẹ́ wọn, kí ni mo ní láti ṣe? Agbára mo ní láti ṣe.
Wọ́n ní ọ̀dọ̀ yín ni gbogbo ọ̀rọ̀ yìí parí sí ni.
Ẹ wò màámi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Màá help yín.
Àdá fún yín.
Ṣe rí help tí mo máa ṣe fún yín, òun ni wípé ẹ máa ní láti lọ bá ẹni tó ní ẹjọ́ gangan.
Ah!
Bẹ́ẹ̀ni.
Ah!
Tẹ́ bá bá sọ̀rọ̀, ẹ sọ fún ní ẹni kò jọ nítorí Ọlọ́run.
Kí ló ṣe fẹ́ sọ? Ó dáhùn.
Ipe kò jọ àwọn ọmọ yóò mọ̀ ọ́ mọ̀ tó fi pa àwọn ọmọ tí ẹ̀ dànù.
Ah!
Tó fi waste ẹ̀mí àwọn ọmọ títí ẹ̀, tó fi waste ẹ̀ dànù, àwọn ọmọ kéékèèké tí wọ́n ní brighter future.
Ah! Kò rí bẹ́ẹ̀.
Táwọn ọmọ yín fi pa wọ́n.
Kò rí bẹ́ẹ̀.
Ipe kò jọ kó jáwọ́ nu case yẹn kó má bínú.
Ah!
Tẹ́ bá ti bá sọ bẹ́ẹ̀, ó máa gbọ́.
Eh?
Ẹ ó máa gbọ́. Ẹ lọ bá kẹtẹ ẹ bá sọ́nà, àkòsí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Ah!
Ọlọ́run lè kó sínú.
Mo ti dáràn.
Ṣé ti understand?
Ah!
That's the only solution. Tóun bá wa ti sọ pé òun ò ṣẹjọ́ mọ́, òun dẹjọ́ nù, kò sí nǹkan kan táwa fẹ́ ṣe sí i. Ìjọba gan ò lẹ́nu bẹ̀ tó bá ti lóun ò ṣe mọ́.
Ah! Ah!
So ẹ lọ wá bẹ́ ṣe máa ṣe.
Ibi tẹ ibi tí ah! Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè?
Mọ́mí, solution kan tẹ ní nìyẹn o.
Eh! Ah!
That's the only solution tẹ ní o.
Mo ti dáràn o.
Ẹ tètè máa lọ kílẹ̀ tó ṣú.
Eh?
A ní ẹ tètè máa lọ sẹ́ẹ̀.
Eh! Eh! Ayé o.
Màmá, ẹ wá, ẹ wá. Ṣàbí àmọ́ ní ṣá, àbábí àgbà. Ẹ sọ fún mi. Nítorí pé tó bá yẹ pé abiyamọ ni yín lóòótọ́, I'm sorry to say o, kò jẹ́ káwọn ọmọ yín ya orí burúkú, àbí kí n sọ pé ọmọ yín kò jẹ́ kó ya orí burúkú tó yà yẹn, tó fi màmá dín pé ó ń kidnap ọlọ́mọ ọmọ ọlọ́mọ, ó ń pọ̀ ọmọ ọlọ́mọ. Ẹ kọ́ ni, definitely abiagba ni yín. Gbogbo òṣìṣẹ́ fún ẹyọ ọjọ́ ayé yín ṣe nígbà tó yẹ kẹ́ mójútó mọ, ẹ mójútó mọ, ẹ wá ń fojú alẹ́ fi sunkún sí.
Ah!
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ṣe, ẹ wò, ẹ ṣe.
Mo ti dáràn. Ah! Mo máa ṣe wọn tí mo lè ṣe o. Mo ṣe wọn tí mo lè ṣe o.
Ìwọ̀n wo lẹ̀ ń ṣe? Ìwọ̀n wo lẹ̀ ń ṣe? Ẹ mójútó ọmọ ẹlẹ́yìn ṣe wọn kankan.
Eh! Ọlọ́run.
Ẹ wọ ẹjọ́ nítorí Ọlọ́run.
Eh!
Èmi ò kí ń láì kí máa wojú àgbàlagbà kí máa sọ̀rọ̀ ságbàlagbà. Ah, irú àbí agbá wo lẹ̀yìn iná? Ẹ wò, mi ìfẹ́ sọ̀rọ̀ jù báyìí lọ, ẹ tètè máa lọ. And kélé jẹ́ wọ́n nì fún yín. Mi ò fẹ́ rí yín ní ẹnu ọ̀nà lè mọ́. In short, ní street tó bá rí, màmá wọn máa gbé yín o. Kò yẹ ní dákẹ́ farúgbó ṣẹ̀wọ̀n.
Ah!
Ó yẹ yín sì, tó bá wọ fún yín 30 years kọjọ́ orí yín kò ní make sense o.
Ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n.
Ẹ tètè máa lọ.
Ẹ̀wọ̀n. Ẹ má bínú.
Oh my goodness.
Irú ọmọ ní ká ẹ má bínú.
And oh God.
Mo ti gbọ́, mo ti gbọ́ o.
Oh my God. Ẹ rí wọn. Wọ́n á máa sọ fún wọn láti kékeré kán fojú ayé wọn kán fi tọ́mọ. Wọn ní tọ́mọ. Party ló máa lọ, irú wọn ẹ ti mọ̀ wọn. Party ni. Party ló máa lọ, wọ́n máa lọ jójújú, wọ́n máa lọ jó gbogbo. Kò síbi tán kí n lọ. Gbogbo ìgbà tó yẹ kán fi tọ́mọ ní fi tọ́mọ. Òun ló délẹ̀ tán sìn.
Ohun tó múnú mi dùn
Ọmọ ti bà ayé wọn jẹ́, kò jẹ́ kán ní ìsinmi lọ́jọ́ alẹ́. Ẹ wo, ipe kò ní ṣẹ̀wọ̀n yẹn.
kó má padà wá pa mí lẹ́kún.
Á ṣẹ̀wọ̀n, á yẹgi fún un.
Ayọ̀ ayérayé o ni mo béèrè lọ́wọ́ rẹ bàbá. Ohun tó múnú mi dùn kó má padà wá pa mí lẹ́kún. Ayọ̀.
And ever since then, fairies are banished from Princess Elsa's kingdom, never to be seen again. And they all lived happily ever after. Yes, darling.
Mommy, what's the meaning of banish?
Banish is when a person or a group of people is being sent out of a certain place, never to return again.
Mommy, tell us another story.
Another story?
Yeah.
Okay, then we have to open another chapter. Once upon a time, in the land of Kuvuki Kingdom, there was once a narrator when she was done gradually when
Kọ́mọ mi máa kú, kọ́mọ mi máa kú o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó o, ọmọ láṣọ.
I told him, never put this here. You have to put it here. Where your brother can reach it, you have to put it here. You have to put it here.
Kọ́mọ mi máa kú, máa kú sẹ́ o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó, ọmọ ọmọ láṣọ.
Ọmọ o
Dákun bọ̀ wálé.
Bọ̀ wálé o.
Ojú mi ò
Ọmọ mi,
ìwọ ṣáláyọ̀ mi.
ìwọ ọmọ mi o.
Follow me, come
Ọmọ alálùbáríkà.
Tell them, always arrange your room.
Ẹ dákun ẹ bọ̀ wálé.
Always make sure you arrange your room. You don't just leave all these things there. You have to pack them. You have to pack them.
Torí pé ìwọ ṣàláyọ̀ mi.
You have to make sure you pack them. Put this here. You have to make sure you pack all your rooms. You have to pack everything like this.
Bíná bá kú yóò fẹ́ẹ́rù bòjú.
You have to pack it like this. Ah!
Bọ̀gẹ̀dẹ̀ bá kú yóò fọmọ ẹ̀ rọ́pò.
Okay, I'll pack your room for you, but just come back. Fola, I'm gonna clean up your room.
Lọ́jọ́ kan bá dàgbàdàgbà tààrẹ bí ogbó yẹ.
If I clean up your room, are you going to come back? The problem is you don't clean up your room, and I'm just shouting.
Ṣèbámọ́ ẹni náà ni ó sì mú.
I was just shouting so you're not gonna enjoy yourself with your games. But then, don't worry, I'll clean it up.
Àdàbà jẹun kù fẹ́yẹlé, òrófó jẹun kù fáwọ́kó.
Fola, I'm cleaning up your room. Jomi, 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 I'm cleaning up your room.
Bọ́fọ̀ àti rí lọ́wọ́ alágbára.
Please come back. Okay, okay. You're fading away.
Bẹ́ẹ̀ náà lọ́mọdé rí.
Fola, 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 Jomi, come.
Ojú rò mí o, ọkàn mi gbọgbẹ́, inú mi bàjẹ́ o, ayé ẹ má fọmọ dá mi lágara.
Ah! Fola, Jomi, come back. I'm sorry.
Ọmọ mi o,
I am sorry.
kúbó,
Fola, Jomi, come back.
ajá kúbó,
Fola, please come back. I'm gonna kill myself if you're not back. Fola, Fola, Fola. Okay, Jomi, come back now.
Mẹ́rin gbọ́mọ mi.
Ah!
Ọ̀run ṣú dẹ̀dẹ̀ o, ìgbà wo la mọ̀ tilẹ̀ máa mọ́? Òru tó ṣú yìí, ilẹ̀ wo ni yóò fi mọ́?
Èmi Làbákẹ́, ọmọ orí tó kẹ́. Gbogbo tí n bá sọ fún Fọlájọmí lónìí, kárọ̀ kó rọ̀ mọ́. Gbogbo bí n bá ṣe mọ̀ ọ́ sọ, gbogbo bí n bá ṣe mọ̀ ọ́ ṣe ni kó gbà, kó má jà mí yàn, kó má jà mí yàn.
Àdàbà jẹun kù fẹ́yẹlé, òrófó jẹun kù fáwọ́kó. Bọ́fọ̀ àti rí lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ náà lọ́mọdé rí.
Ta ni ilé àbí kí ló dé kan náà?
Ojú rò mí o, ọkàn mi gbọgbẹ́, inú mi bàjẹ́ o, ayé ẹ má fọmọ dá mi lágara.
Ẹ ká tàn. Ẹnì pẹ́ẹ́nì. Mo dára. Ẹ̀yin náà ní mọ́.
Bẹ́ẹ̀ ni mo wá bá wọn kẹ́dùn ni.
Ẹni mọ́. Ìkọ́ bàbá ṣe wá ní lẹ́yìn o.
Má ṣe
Ẹ wọlé, ẹ wọlé. Mo ní pé wọ́n bá wa kẹ́dùn ni.
bẹ́ẹ̀
Àní inú ẹ̀ bá òun.
àmì ẹ̀ ní rírú ẹ̀ mọ́, rírú ẹ̀ mọ́.
Kò ì tẹ̀. Ìgbé òbí wọ́n lè ta ilé tó ti ń dùn. Ó wá dàkóró ní.
Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra.
Ó wá jẹ́ kó ní bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ tó bá ṣe lẹ́yìn tọ́nà páníkánà ló takunta lálẹ́ òní tàbí yóò fojú sunkún ọmọ tiẹ̀ náà sí. Àbí kí lẹ́ni mọ́ tán? Kí lẹ́ni mọ́ tán? Wọn ò ní torí ilé. Ọmọ tó jẹ́ pé tí wọ́n bá ní àjẹkù wọn lèmi jẹ ní mo fi ń jẹra. Ó wá jẹ́ kó ní bẹ́ẹ̀.
Ọkọ mi, kò sẹ́ni tó máa ṣe tí ò ní tara. Kódà bó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ẹran ara á lò ó. Ọkọ mi, àmọ́ kinní kan ni, oorun tó kù lókè ó sì tó ẹgbẹ̀ṣọ̀. Ọjọ́ alẹ́ ò tí ì dé bíi tèmi. Ṣàánú mi. Nígbà wo ni mo á fẹ́ fọṣọ sí? Ìgbà wo ni mo fẹ́ sàtí tó fẹ́ gbẹ? Wá wo. Àmọ́ o, panumọ́ àpò kan kì í bá bò ó wí jọ. Panumọ́ àbàfin kan kì í bá bàfin fọ́hùn. Gbogbo tí mo bá ti sọ fún ẹ lénìí, gbogbo ẹni kò gbà kó fàánú gbà. Mo bẹ̀ ẹ́ ní jáwọ́ pátápátá lórí ọ̀rọ̀ yìí. Jọ̀ọ́, owó tàbí ìyá mọ́mọ́ mi lára, ṣàánú mi. Ṣàánú mi. Ah! Ṣàánú mi.
Màmá, ẹ jókòó.
Ẹ́ Ṣé bí?
Ẹ jókòó. Ẹ jókòó. Ẹ fẹ̀yìntì. Ẹ fẹ̀yìntì.
Mo ti fẹ̀yìntì.
Ẹ ní fẹ̀yìntì sunkún ọmọ.
Àmín, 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 àmín.
Ayọ̀ mi, ayọ̀ mi, kó má pa mí lẹ́kún òye.
Irú tàbí amọ́mọ́ yín lára.
Kí ló ń sọ lẹ́nu yìí náà? Àwọn èèyàn pààyàn, wọ́n pa odindi ọmọ oníkan fi wọ́n lẹ̀ kárọ̀kárọ̀ tàbí àmọ́ jọjọjọjọjọ má tiẹ̀ gbé yẹn wá rárá. Sórí ìwọ kọ́ ló ń bá wọn ṣẹjọ́ mọ́ o, ìjọba ló ń bá wọn ṣẹjọ́. Láì tí inú ẹ̀ kò gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Whether you like it or not, èmi máa ja ìjà yìí, màá dẹ̀ make sure wípé mo get justice fáwọn ọmọdé. Ibo ló ti ń gbọ́ kéèyàn kò pa àwọn ọmọ just like that. Ó wá sọ fún mi pé kémi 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 fún wọn lẹ o, àbí àmọ́ lélẹ́yìí o. No, it is not done. It is not. Ah, please, má bá mi sọ yẹn rárá, má tiẹ̀ bá mi sọ rárá. Please.
Ìjà wo ni mo fẹ́ jà tó máa dá àwọn ọmọ mi padà? Rollins, kò sí Fọlá mọ́, kò sí Jọmí mọ́. Tíjọba bá wá pa àwọn ọmọ méjèèjì yẹn, ṣó má dá tèmi padà ní? Á ní mi ìṣẹ́jọ́ mọ́.
Wo, ṣé rí gbogbo ètò ṣe ń sọ iná, tara ẹ ló ń sọ. Ah, tara ẹ ló ń sọ. See, I just want you to allow me to do my job. This is my job. Mo dẹ̀ láti ṣe bó ṣe jẹ́ kí n ṣe. Tí n bá ṣiṣẹ́ bó ṣe jẹ́ kí n ṣe, ẹlẹ́dàá àwọn ọmọdé máa bí mi. Ó máa bí mi, so fi mí sílẹ̀ jẹ́ kí n ṣiṣẹ́ mi. Àti wípé kò kí n ṣe wọn ló ń ṣẹjọ́ mọ́ o. Ìjọba ló ń bá àwọn people ìṣẹjọ́. So leave them. Leave the government, let them face the consequence tí wọ́n tira wọn sí. Please, I beg you. I beg you, allow me to work. Allow me to do my job bó ṣe yẹ kí n ṣe ṣe. Please, please. Ah, mo lọ tí ṣe nílùú tó lófin. Èèyàn kàn mú yàn kan, wá kàn mú wá kàn dédé pa bẹ́ẹ̀ just like that. No! Àwọn ọmọ tó ní bright, brighter future bẹ́ẹ̀ yẹn. I won't even take it.
Rollins, to have peace of mind with myself. Fáwọn ọmọ ọlọ́mọ lẹ́kọ̀ọ́ máa lọ. Mo ní mi ìṣẹ́jọ́ mọ́ sẹ́ẹ̀. Mi ìṣẹ́jọ́ mọ́. Ah, kíní kan ló ṣú ọ, tọlọ́run á ṣe ẹ̀. Mi ìṣẹ́jọ́ mọ́ sẹ́ẹ̀. Ah ah. Ìṣẹ́jọ́ mọ́ jàre.
I feel like something is wrong somewhere. Ṣé wọ́n ń di lady yẹn? Ah! Wo, ó ṣẹjọ́ o, ṣẹjọ́ o, kò sí ìtò kan èmi bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, màá make sure wípé mo ṣe iṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́, mo dẹ̀ máa make sure pé mo gain justice. Like, just look at this beautiful child, beautiful children. Wọ́n kàn waste àwọn ọmọ ọlọ́mọ just like that. Ẹ ẹ̀yin náà wò future Nigeria lọ́lọ́lọ́lọ́lọ́kọ̀ waste yìí. Ah, no, I won't take it. I will not take it. Tẹ̀bá àwọn ọ̀nà bí tó lè bá wọn wípé ìwà rádaràda tó ń wù ó lè kọ́ àwọn.
Ọjọ́ tá a bá dàgbà dáadáa tààrẹ bí ogbó yẹ.
Èmi máa ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ̀jẹ̀ àwọn ọmọ yìí gan ò ní jẹ́ kí n gbádùn.
Ṣèbọ́mọ ẹni náà ni ó sì ní.
Wọn ò ní jẹ́ kí n gbádùn tí ì bá gbẹ̀san. Don't worry guys, I'm going to fight for you. I will fight, I will get the justice for you.
Àdàbà jẹun fẹ́yẹlé, òrófó jẹun fáwọ́kọ́. Bọ́fà tìrí lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ náà lọ́mọdé rí. Ojú rò mí o, ọkàn mi gbọgbẹ́, inú mi bàjẹ́ o, ayé ẹ má fọmọ dá mi lágara.
Tani?
Ọmọ mi o. Àjàkúbọ̀ kúbọ̀. Àjàkúbọ̀. Àjàkúbọ̀.
Hello? What happened? What have you done? Who? What? Who? Who are the people you killed? Who? Who? The boys? How could you? How could you take laws into your hands? How could you? But you will also pick up from people now. And you went ahead and killed all of them. Oh my God. Arrest. You know what? How many people see you when you kill them?
Kò sí any other person bẹ́ẹ̀, ìyá wọn nìkan ló wà ńbẹ̀.
You kill that person too? So what happened?
Bí àwọn ṣe bọ́ta wá bá wa ṣọ́ọ̀kì yẹn ló pọ̀ wọ́n.
A bit relief. I'll call you back. You have no case.
No case.
Èyí ni ìtàn ayé mi.
You're not going to arrest me.
Èyí ni ìtàn ayé mi o. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ká ṣáà ti fi sẹ́nu dákẹ́. Ọ̀rọ̀ tó bá kọjá òye ẹni. Ọ̀rọ̀ tó bá dórí àgbàkodò. Yeah. Ká ṣáà ti fi sẹ́nu dákẹ́ ló tọ́. Bí n bá pé kí n máa wí ilẹ̀ aṣú ilẹ̀ amọ́. Ojú mi ti rí tó lórí èèpẹ̀. Èyí ni ìtàn ayé mi. Mo ti rí rírí, ojú mi ti rí tó. Mo ti rí rírí, mo ti rí bí tí wọ́n ti ń fọmọ rí odò rìn tí. Mo ti rí rírí, mo ti rí bí wọ́n ti ń fòdò ìbílẹ̀ jẹun. Ojú mi ti rí o, ẹnu mi ò lè sọ tán. Àfi ká fi sẹ́nu dákẹ́, èyí nìtàn ayé mi. Èyí nìtàn ayé mi. Kọ́mọ mi máa kú, kọ́mọ mi máa kú o, kó dàgbà darúgbó, kó dàgbà dògbó.